Pẹ̀lú àwa tí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV tí wọ́n máa wá ń fi ọ̀rọ̀ wá ní ẹnu wò. Àdúpẹ́ púpọ̀. Lára wọn náà ni bàbá wa kan tí orúkọ wọn jẹ́ Ọládìméjì Àló, eléyìí tí wọ́n ń gbé ìlú ọba. Tó gbogbo ìgbà náà ni bàbá náà máa ń nawọ́ ìfẹ́ sí wa, tí wọ́n sì máa ń fi nǹkan ránṣẹ́ sí wa láì mọ̀ wá rí, tí wọ́n ń ṣe gbogbo irú àwọn nǹkan báyìí. Lára ẹ̀ náà ni eléyìí tí wọ́n tún nawọ́ sí wa ní àná. Wọ́n dẹ̀ ní báwọn ṣe nawọ́ sí wa yìí o, wípé àwọn bàbá àti a máa ń nawọ́ sí, wípé ká jọ̀wọ́ ká bá wọn dé ọ̀dọ̀ wọn, pé ká bá wọn fún wọn ní nǹkan eléyìí tí.